Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí jẹ́ pé wọ́n máa ń jump into conclusion pé tí èèyàn bá béèyàn kan jà, pé onítọ̀hún yẹn ló jẹ̀bi. Ah, a lot of times a máa ń inherit people's enemies tó jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Tí èèyàn méjì bá ń ṣeré tẹ́lẹ̀, tí wọ́n bá dẹ̀ ní separation or conflict, kò sí nǹkan kan tó kan anybody ńbẹ̀. The only thing tí ẹ fi lè mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kẹ́ pé àwọn méjèèjì pọ̀, kẹ́ béèrè lọ́wọ́ ara wọn. But àdúrà tí mo máa ń gbà ni pé, tí ẹ bá ń blame anybody pé òun ló jẹ̀bi, nǹkan tó ṣe fónítọ̀hún yẹn tó fi yẹra fún wọn, Ọlọ́run á jẹ́ kó ṣe irú ẹ̀ fẹ́yìn náà. Because sometimes tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, a kì í mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn. Ó ti ṣẹlẹ̀ sí mi rí tí onítọ̀hún yẹn tó ń gbèjà ẹni tí mo yẹra fún. So ìgbà tí yẹn náà wá ṣe fún ló wá ní, "Oh, ó ti ṣe fún." Mo ní, "Welcome." Ah, nǹkan tí kò bá ṣẹlẹ̀ sí èèyàn gbà mí, ó máa difficult fún wa láti mọ nǹkan tó ṣẹlẹ̀. Unless tó jẹ́ pé a wà nínú relationship yẹn. Bẹ́ẹ̀ pé kí èèyàn fi ọkọ ẹ̀ sílẹ̀ kẹ́ máa blame ẹ̀, or kí èèyàn fi ìyàwó ẹ̀ sílẹ̀ kẹ́ máa blame ẹ̀, or kí n sọ pé mi ì fẹ́ béèyàn kan sọ̀rọ̀ kẹ́ máa blame mi. Kò sí nǹkan tó kan anybody. Let's stop inheriting anybody enemies. Let us stop taking Phensic or Tylenol for somebody else headache. Ẹ jẹ́ ká mind business wa. Nǹkan tó bá kàn wá, ká dá sí. Tó bá kàn wá, ẹ jẹ́ ká rọra fibẹ̀ sílẹ̀. Then tó bá dẹ̀ kàn wá náà, tó jẹ́ pé ẹni méjì tá mọ̀ ni, ẹ jẹ́ ká bá wọn parí ẹ̀. Tó bá dẹ̀ ṣe parí, kó kálukú máa lọ ní ìlú ẹ̀. Tèmi ni pé mi ní bá anybody jẹ́ fún anybody. Everybody will find out nǹkan tó kálukú bá jẹ́. Nǹkan tó kálukú bá gbìn nínú ayé yìí, òun ló máa ká. That's my philosophy now. I'm not going to spoil anybody's or tarnish anybody's image for you. But my prayer ni pé anybody tó bá ń blame me especially or other people nínú nǹkan tí kò kàn wọ́n, ẹ̀yin fúnra yín, Ọlọ́run ọba á jẹ́ kí ẹ find out. That's all my prayers to you. Ẹ find out because mọ̀kànmọ̀kàn lóye nǹkan tó kàn yín á tún kan ẹlòmíì náà. Peace out, ire o.